Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
Have decided to come down to the east and invest. If you are going by the name Akuluono, in English translation means the wealth is home. So we have been building and developing other places in
A kí gbogbo wa pátápátá ìpè á kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi, níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà lẹ kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. A ní ká jọ wo báwo ló ṣe ń lọ, àwọn nǹkan tó máa ṣe wá láǹfààní, àwọn nǹkan tí a máa rí ọgbọ́n kọ́ nínú ẹ̀. Èwo la tún mú wá fún wa lọ́jọ́ títí òní? Ẹ máa bá mi ká lọ.
Nigeria and even in diaspora. But this time around, we decided to come down home and bring our wealth. This is one of the reasons why we are here to inspect the ongoing work. The people gathered here are traders, investors, professionals, captains of industries all over Lagos. At the moment, we are equally extending the branch of fellowship to those who are in diaspora that will equally join us because, as you can see, this project is so massive. We want to reproduce what is happening in other nations in the Igbo land. We are in Enugu at the moment. This project is in Enugu. We are there with the governor yesterday, where we did a brief ceremony about this project. You can see that this is a milestone, and we pray Lord Almighty to grant us the strength to do the job, because we cannot do it without Him. That is the major reason why we are here. We want to transform this place into a mega hub. We have so many facilities here. There are housing. We are building clusters of shops and malls. There are haulages. There are loading bays. Anything you can talk about is the bonded terminals, so on and so forth. We want to transform this place to be bigger even than Dubai and other Asian countries that are doing better in business. Thank you for granting me this wonderful interview. It's my pleasure.
Àwa ọmọ Yorùbá, àwa ọmọ aládé, mo kí gbogbo wa ò wípé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Tó bá jẹ́ pé àkọ́kọ́ tẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ wa lélẹ̀, ẹ bá wa subscribe lórí YouTube, ẹ dẹ̀ follow wa lórí Facebook náà. Bẹ́ẹ̀ náà ni a wà lórí another Facebook, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣóyẹ lọ́dọ̀ tiyín náà, àyè ọpẹ́ máa yọ fún gbogbo wa ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Màá wá bẹ̀ yín wípé kẹ́ fi comment yín sílẹ̀ ní comment section lórí nǹkan tí a jọ wò yìí, torí pé ẹ̀kọ́ ńlá ni fún àwa ọmọ Odùduwà, àwa ọmọ Yorùbá. Wake up alert, wake up time, òun ni àwa yìí. Ìgbà tá a sọ wípé ọmọ Ìgbò ẹ wọ́n ní no man's land lọ́n pe Èkó. Tẹ́ bá wo fídíò yẹn láti bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ wípé ó ní láti Balógun, especially láti ọjà Balógun ní Èkó. Mo mọ̀ wípé tá a bá máa fi ró bóyá bíi 5-10 years nísìn, wọ́n máa move wá. Mo dẹ̀ mọ̀ wípé àwa Yorùbá, nǹkan tá a ní kò ń tẹ́ wa lọ́rùn, nǹkan ní nǹkan ló máa ń wù wá. Oh, mo mà ṣe o. At the end of the day, táwọn eléyìí bá tún lọ sọ Anambra, tán bá lọ sọ di small London or Dubai, I'm pretty sure wípé àwọn èèyàn tiwa wọ́n tún máa máa travel bá ṣe máa ń travel lọ sí north láti lè lọ kó iṣu àti tòmátò wá, bẹ́ẹ̀ náà la tún máa máa travel.
But mo bẹ Ọlọ́run, kò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Àsìkò ìgbà táwọn náà sọ wípé ilé ti tó lọ yìí, mo mọ̀ wípé Ọlọ́run máa ṣèyanu fún àwọn ọmọ Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé irú ìgbésẹ̀ báyìí náà ni bàbá wa Dr. Aliu tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé kí ni ọmọ Ìgbò ń ṣe táwa gangan ò lè ṣe, bọ̀kọ́lọ́ ń jẹ́ kẹ́nu wa kò ní. Ọ̀rọ̀ lélẹ́yìí o, ọmọ Ìgbò ní ilé ti tó lọ. At the end of the day, ọmọ Yorùbá ló tún máa tọ̀ wọ́n lọ. But mo mọ̀ wípé mo gbà á ní àdúrà, mo rí àrídájú pé Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ ní ọ̀tẹ̀ yìí. Àní kó ní kálukú tó bá dá dúró, inú wa máa dùn, ayọ̀ gbogbo wa máa kún ni. Brother mi àti sister mi, ẹ bá mi gbé ọ̀rọ̀ yìí wò, ẹ bá mi digest ẹ̀ ẹ́ bẹ́yìn náà bá ṣe rí sí, ẹ bá mi fi comment sílẹ̀ so that ẹlòmíì náà á rí comment yín, á lè jọ kọ́gbọ́n mọ́ ọgbọ́n nínú ẹ̀ ni. Kọ́lọ́hun kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká túbọ̀ nǹkan tí àwọn ọmọ Ìgbò yìí tán tún sọ, nǹkan tán làwọn fẹ́ ṣe pẹ̀lú Èkó. Ó wá jẹ́ ó wá jẹ́ òótọ́, but palace ọba kan ló ti sọ yìí. Ẹ máa bá mi ká lọ.
Fred Nwajagu na-ekwu, we must shut down Lagos. If not one month, 2 weeks. If not 2 weeks, one week. If not one week, 3 days. Ka anyị mara ka anyị na-asi eje n'obodo a. Ebe ọ bụ na ka anyị shut go down.
Yes.
One week, 2 weeks.
Yes, otu a ka ọ dị.
Ka anyị mara ka anyị n'obodo si Ọ na-abụ ndị Igbo nata Christmas, anyị nata December, obodo na-adị empty.
No going back o.
A na-eche anyị ka anata. Mgbe a natara, Lagos adị busy, go-slow adị, shop ihe niile adị busy, obodo agbagharịwa, and ndị apụtakwa na-asị anyị na ka a kwụsị iji anyị nwa anyị na na-eyi anyị egwu. We will stop this. This will stop.
Period.
Ise ebe nwa
Igwe ebilibe ọgada.
The securities ọnwụ na anyị mechie ahịa, anyị nwe securities na Anambra, ndị IPOBs, we will invite them.
Period. Hey.
Anyị akwụ ụgwọ. That is part of what we can be doing for them. Na-enye ha ọrụ, we secure them jobs. Some of IPOBs have not, they have no jobs. Emechie ahịa, those IPOBs, we all of them, we protect all our shops and we have to pay them. We have to mobilize for that. We have to do that. We must have our own security so that they will stop attacking us in the midnight, in the morning, in the afternoon. They will stop attacking us in emergency. When they discover that we have our own securities, before they will come, it will take time. They will know that we have our own men there. I'm not saying a single word to be hiding. I don't hide my words. Let my words do go viral. I'm part of this thing that Igbo must get their right and get stand in Lagos State. Ndị Igbo, we are not troublemakers. We don't fight them. We never fight Yoruba. Those two people are Yorubas. They will decided to vote whatever you want to vote, you vote. You cannot force someone to vote where you don't want to vote. You cannot force yourself to be a leader. When you want to be a leader, the communities, the entire town, the entire state will bring you out and say, "Come and lead us." When you are forcing yourself to lead, that means you have a skeleton in your cupboard. I'm not a party to collect money any time from anybody.
Good.
I'm a party to become one Nigeria and let Igbo come to stay in Lagos.
Otu a ka ọ dị.
Any part of Nigeria, Igbo must be there.
Otu a ka ọ dị.
Ebe ọ bụla ị chọrọ onye Igbo ịfụ ya, ihe mebe ndị mmụọ.
Otu a ka ọ dị.
Igbo have come to stay in Lagos.
Otu a ka ọ dị.
Ọ̀rọ̀ la tún gbọ́ yìí, shut down Lagos. Wọ́n ní tí ò bá jẹ́ 3 months, ó lè jẹ́ 3 days. Tí ò bá jẹ́ 3 days, that means ó lè jẹ́ 3 years. Àwọn people yìí, àwọn náà fẹ́ dàbí àwọn Fúlàní tó jẹ́ wípé wọn ò lẹ́mìí ìdáríjì, including àwa Yorùbá náà, torí àwa Yorùbá náà a máa ń ránró. Ìgbà yẹn la máa máa rántí ìtàn Ọbalúfẹ̀, la máa máa rántí Ọ̀rànmíyàn, la máa máa rántí gbogbo àwọn ìtàn tó ti lọ. Wọ́n lọ́mọdé tí ò bá tọ̀nà, ó máa bá àrọ́bá. Àrọ́bá ni bàbá ìtàn. Gbogbo nǹkan tó ń ṣe gbogbo wa pátápátá nìyẹn. Ṣé wàá rí wípé wọ́n nínú ibi ni ire wà, inú ire náà ni ibi wà. Gbogbo ẹjọ́ wọnú ara wọn ni. Lórí ìwọ̀nba nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó fẹ́ dìbò fún governor ní Èkó, tó ń kàn wípé Ìgbò leléyìí, ẹ̀ wọ́n lọ́ fẹ́ gbalẹ̀ wa. Ṣe rí fídíò tá a kọ́kọ́ fi hàn yín ní àkọ́kọ́ yẹn? Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ Wo fídíò yìí lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, so that ó máa lè yé yín, a máa lè jọ digest ẹ̀. Ó ní gbogbo àwọn tó wà ní diaspora, gbogbo àwọn ọmọ Ìgbò tó wà ní kákàkiri àgbáyé, wọ́n sowọ́pọ̀, wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀. Bí àpẹẹrẹ, brother mi, sister mi, bí àpẹẹrẹ, tó bá lọ sí ṣọ́ọ̀bù ọmọ Ìgbò, tó bá fẹ́ lọ ra nǹkan kan, ó máa máa sáré. Ó fẹ́ ra curtain, ó fẹ́ ra bàtà, ó fẹ́ ra bag, kò ní nǹkan yẹn. Ó wá ń sọ fún yín pé kọ ẹ, blue ni mo fẹ́, but blue tó ní kò dàbí ẹ̀. Á ní má worry, pé kó jókòó, ṣọ́ọ̀bù òun kan wà níbì kan, òun fẹ́ lọ mú wá. Ọmọ ẹ̀, ó fẹ́ lọ gbà wá lọ́dọ̀ ọmọ ìlú ẹ̀. Àwọn ọmọ bó ṣe ń ṣe irú ọrọ̀ ajé yẹn, ọmọ bó ṣe ń ṣe business yẹn, á máa sáré kákàkiri ń sìn wàá tún máa wò pé, "Oh my God, ẹni yìí ti lọ tó 30 minutes." Ó máa fẹ́ gbìyànjú. Òun kọ́ ló ní o, yálà ó jèrè lórí ẹ̀ ọ, yálà nǹkan kan náà ló máa gbé sílẹ̀ bọ́. Ẹ máa rí wípé wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀. Now, ẹ jẹ́ kí n wá fi lọ sí ọ̀dọ̀ àwa ọmọ Yorùbá. Ó ṣojú mi kòró lélẹ̀. Ẹni tó ń ta bread, ó park, ó fẹ́ ra bread, ó wá lọ sọ́dọ̀ ẹni tó kọ́kọ́ kàn. "Jọ, mo fẹ́ ra bread, èló ni bread?" Bóyá 120 ni or 1,200. Ó fún ní 2,000. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kí èmi gan ni mo lè sọ pé ó ṣẹlẹ̀ sí, torí nǹkan tó bá ṣẹlẹ̀ sí èèyàn tó dẹ̀ jẹ́ wípé ó wà lórí fóònù tó ń sọ fún ẹ pé máa gbọ́, máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bìbà ṣe rí pé ó ṣojú mi kòró nìyẹn. Kò ṣe pé bóyá nǹkan tó ti ṣẹlẹ̀ tán, ọdún kan, ọdún 2, tàbí èèyàn wò nínú fíìmù, tàbí wọ́n mú kan mọ́ kan. No, no, ó kó 2,000 fún arábìnrin yìí, kò ní change, ó wá ń sáré kákàkiri. Ìyá tó wá wà ní ẹ̀gbẹ́ ẹ̀, tán jọ fi tán jọ you know tán jọ ń tajà, bí ìgbà tí ṣọ́ọ̀bù kan ṣọ́ọ̀bù, tí ṣọ́ọ̀bù súnmọ́ ṣọ́ọ̀bù, ẹ ṣáà mọ̀ táwọn ní búrẹ́dì nǹkan kan bẹ́ẹ̀, tán bá jókòó, wọ́n máa fi ẹ̀gbẹ́ kanra wọn. Ìyá wa kó owó síta, ó ń ka owó. Ó fẹ́ jẹ́ kí ẹni tó wà nínú mọ́tò yẹn rí i pé èmi ní change lọ́wọ́. Yorùbá làwọn méjèèjì o. Mo fẹ́ jẹ́ kó rí wípé òun ní change ní ọwọ́. At the end of the day, ó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Ah, ẹ màmá, change ló wà lọ́wọ́ yìí, ẹ ṣe wá ṣẹ́ ọmọbìnrin tó ń sáré kákàkiri yìí, ẹ bá dẹ̀ wá." Ó ní ó ti wí pé ó ṣáà rí òun lẹ̀ kó tó di wípé ó lọ sí ọ̀dọ̀ onítọ̀hún yẹn lọ ra bread. Ó ní ó rí òun kó tó di wípé ó lọ sọ́dọ̀ onítọ̀hún yẹn láti lè lọ ra nǹkan. Ibo là ń lọ? Báwo la fẹ́ jọ fi ìmọ̀ ṣe kan? Báwo la fẹ́ finú konú? Ọmọ Yorùbá, máa fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́gbọ́n pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ tí àwọn ọmọ Ìgbò tán ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Bí eré bí eré la máa rí bọ́ wá dùn mí fún àwọn èèyàn tèmi. Ẹ máa rí wípé àwọn èèyàn tiwa náà tún máa máa wọ mọ́tò lọ sí Anambra, bá ṣe ń wọ mọ́tò kákàkiri lọ sí North. But mo mọ̀ wípé kò ní rí bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, torí nínú nǹkan tí ò dáa, èèyàn máa ń rí nǹkan tó dáa nínú ẹ̀ nígbà míì, tó máa ní àkótí ìbàjẹ́ tó eléyìí dẹ̀ ìwà òkè tán dẹ̀ lè fi ṣe nǹkan ribiribi. Bọ́rọ̀ wa máa ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ wa ò tí ìbàjẹ́ tán o, bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tí di Mr. Aliu, Dr. Aliu tó ń sọ tán, táwọn náà gbégbèsè yìí, mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ó máa yọrí sí dáadáa. Ojú òní tì wá. Àwa náà lè máa á lè dákẹ́ kólóbákólóbá tá à ń sá kákàkiri. Ẹ wo ọ̀rọ̀ búrẹ́dì tí mo sọ fún yín yẹn. Nígbà tí ọmọbìnrin yẹn dé, ẹni tó ra búrẹ́dì ní má worry, torí ó dùn onítọ̀hún yẹn pé, "Ah, àwa Yorùbá, báwo la ṣe ń ṣe báyìí? Báwo la ṣe ń ṣe báyìí fúnra wa?" Ó wá ní kó fi change sílẹ̀. Ó nínú ọmọbìnrin yẹn dùn gan. Ẹni tó wá búrẹ́dì 1,200, tó wá ní kó fi change ₦800 sílẹ̀, báwo ẹ wo, ẹ rí bínú ẹ máa ṣe dùn, because nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn pé why táwọn máa ṣe bẹ́ẹ̀, because a lè dájọ́ bóyá ọmọbìnrin yẹn náà, bóyá ó ti bẹ́ẹ̀ fún ìyá yẹn náà rí, tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá sílùú òyìnbó ń bí báyìí, Aldi, Morrison, Iceland, Gbogbo wọn, wọ́n jọ máa ń ṣe competition. Tesco, wọ́n máa ń ṣe competition pẹ̀lú ra wọn ni. Wọ́n máa fi price síbẹ̀ ni pé price tí Tesco ń ta flour yìí, òun leléyìí o. For example, price tí Lidl ń ta leléyìí o, price tí Asda ń ta leléyìí o. Competition tó ní kálukú dẹ̀ máa ta tiẹ̀. Tó bá lọ sí restaurant níbí báyìí, restaurant bíi 10 lè wà papọ̀ ní the same place, oníkálukú máa lórúkọ tiẹ̀, oníkálukú dẹ̀ máa wọ inú èyí tó wà. Àwọn tí gbogbo àwọn eléyìí ò lẹ́sìn o. Ẹ wo àwa tá a lẹ́sìn, ẹ wo àwa èrò church, èrò mọ́ṣáláṣí, ẹ wò wá, ẹ wo bí ilé ayé ṣe rí, ẹ wo nǹkan tá a sọ ilé ayé dà. Brother mi àti sister mi, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Ẹ̀kọ́ ńlá òun ló wà nínú àwọn fídíò yìí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀nà àbáyọ tó pọ̀ òun lọ́lọ́run máa jẹ́ kó jẹ́ fún àwa ọmọ Odùduwà àti àwọn tó ní kán lọ shut Èkó, kán lọ shut ẹ̀ down. Èkó ò ń ṣe nǹkan tán lè shut down, torí pé kí ni, àwa ò lọ ní wọ́n lára ní Anambra. Mo dẹ̀ mọ̀ wípé nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ẹ̀, ó kú káwọn olórí wa kán wá gbọ́n. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a máa kúrò nínú oko ẹrú tí àwọn òyìnbó tán kó wa sí. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn? Ṣebí àwọn ọmọ Ìgbò náà lọ́n fẹ́ ra gbogbo ilẹ̀ Èkó tán? Tán bá tẹlẹ̀ fún wọn mọ́ ńsìn, tí àjòjì bá wá, tán bá ní wọ́n fẹ́ ilẹ̀ fún ni, wọ́n fẹ́ fún ẹ for 5 years, 10 years, 100 years. Tó bá ti lò ó tán, ẹbí nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Because at the end of the day náà sí gbogbo properties tí àwọn ọmọ Ìgbò tán rà sí Èkó, àwọn ọmọ Yorùbá náà ló máa fi máa rent fún wọn, àti di business ọwọ́ wa náà lọ́yìn fi máa ṣe kinní. Torí ẹ̀, wake up la wà yìí nsìn. Àyàfi kí Ọlọ́run kó jẹ́ kí ẹnu wa kò ká lè bọ́ nínú oko ẹrú yìí. Bí gbogbo àwọn èèyàn ṣe ń jà fitafita láti lè kúrò nínú oko ẹrú yìí, kọ́lọ́run kò ṣe tiwa náà bẹ́ẹ̀, kọ́lọ́run má jẹ́ ká takú sí ojú kan náà. Èmi ní tí ní tòótọ́, àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tí ẹ darapọ̀ mọ́ mi, tí ẹ bá fẹ́ràn èyí tí a sọ̀rọ̀ lé lórí, ẹ bá mi thumb up, ẹ bá mi like, ẹ bá wa share sí àwọn group tí ẹ bá mọ̀ náà. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí Facebook, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ, Dr. Zabby Talk Show náà wà níbẹ̀ náà. Ẹ ṣé gan ni o. God bless you. One love. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.